Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Òun ló ní gbogbo rẹ̀. Àkọ́sórí wa lárí nínú Iṣẹ́ Àwọn Àpọ́stólì orí 17 ẹsẹ̀ 24. Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe Olúwa ọ̀run òun ayé, kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Ìṣe Àwọn Àpọ́stólì orí 17 ẹsẹ̀ 24. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 24, a ó ka ẹsẹ̀ ìkíní àti ìkejì. Ẹsẹ̀ ìkíní. Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ẹsẹ̀ ìkejì, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bíbélì kíkà tòní sọ pé ohun gbogbo tí ó wà ní ayé jẹ́ ti Ọlọ́run, àti fàdákà, wúrà àti akọ màlúù lórí ẹgbẹ̀rún òkè. Kò sí ẹni tó lè lówó ju ẹni tó ní gbogbo ayé. Ohunkóhun tí ẹnikẹ́ni bá ní jẹ́ bíntín lára ohun tí Ọlọ́run ní. Àwọn ohun ìní tó jẹ́ ojúlówó wà ní ọwọ́ rẹ̀, ó sì lè pèsè fún àìní rẹ láìsí ìlàágùn. Ní inú ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkeje, opó ọ̀kan nínú àwọn ọmọ wòlíì jẹ gbèsè. Àwọn tó jẹ ní gbèsè fẹ́ mú àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí ohun tí wọn yóò fi dí gbèsè náà. Ṣùgbọ́n Ọlọ́run dá sí i. Ní àsìkò kúkúrú, ó pèsè owó púpọ̀ fún un, débi pé ó bọ́ nínú gbèsè, ó sì tún ní ohun tó tó láti lò ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 13, ó bọ́ 5,000 ènìyàn pẹ̀lú oúnjẹ ọ̀sán ọmọdékùnrin kan. Lẹ́yìn náà, àjẹkù agbọ̀n 12 wà nílẹ̀. Ọlọ́run bọ́ èrò, àwọn àjẹkù tó wà sì ju ohun tí ó fi bẹ̀rẹ̀ lọ. Ní orúkọ Jésù, yóò bá gbogbo àìní èmi àti ìwọ pàdé. Àmín. Mo rìnrìn àjò lọ sí London ní ìgbà kan. Nígbà tí mo sì wà níbẹ̀, mo ná owó tán, kò sì sí owó lọ́wọ́ mi. Mo nílò 50 pọ́ùn láti ra àwọn ìwé kan. Bí mo ṣe fẹ́ sùn ní alẹ́ ọjọ́ náà, mo gbàdúrà, Ọlọ́run, ó wù mí kí n ní 50 pọ́ùn. Lẹ́yìn náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi dún. Mo gbé e. Ẹni tó pè wípé, "Bíyìí?" Mo dáhùn, kò sí bíyìí kankan níbí. Nígbà tí ó béèrè ẹni tí mo jẹ́, mo dáhùn, orúkọ mi ni Adébóyè. Ó béèrè, Adébóyè èwo o? Mo sì fèsì pé Olùṣọ́ Àgùntàn Adébóyè ti ìjọ Ìràpadà. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó sì pàpà wá sọ́dọ̀ mi pẹ̀lú arákùnrin rẹ̀. Nígbà tí wọ́n ń lọ, ó fún mi ní 50 pọ́ùn.
Lẹ́yìn tí wọ́n lọ, mo sọ fún Ọlọ́run pé tí mo bá mọ̀ pé yóò rọrùn fún un láti fún mi ní 50 pọ́ùn, ǹ bá ti béèrè fún 100 pọ́ùn. Lẹ́yìn nǹkan bí ìṣẹ́jú 10 tí mo sọ bẹ́ẹ̀, aago ilẹ̀kùn dún, ṣùgbọ́n kí n tó ṣílẹ̀kùn, ẹni náà ti lọ. Ní abẹ́ ilẹ̀kùn, mo rí àpò ìwé kan tí 50 pọ́ùn mìíràn wà nínú rẹ̀ láti ọ̀dọ̀ ọkùnrin olówó kan tí mo ti mọ̀ fún ìgbà pípẹ́. Lẹ́ẹ̀kan sí i, mo tún béèrè fún 50 pọ́ùn mìíràn. Kò pẹ́ lẹ́yìn náà, mo tún gbà á lọ́nà ìyanu. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà mí, mo sì ní Ọlọ́run, mò ń ṣeré ni o. 50 pọ́ùn àkọ́kọ́ ti tó mi. Ọlọ́run fi púpọ̀ ju ohun tí mo nílò bà mí jẹ́ nítorí òun ló ní ohun gbogbo. Olùfẹ́, kò sí gbèǹdéke sí ohun tí Ọlọ́run lè ṣe fún àwọn ọmọ rẹ̀. Òun ni aṣẹ̀dá gbogbo ayé àti pé òun ló ní gbogbo rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí, tí Ọlọ́run wa ní ayé àti ohun gbogbo tó wà nínú rẹ̀ pátápátá. Kò ní fi ṣe bí àìní rẹ̀ ṣe tóbi tó. Ọlọ́run lè bá pàdé. Ọlọ́run kò ní òpin nínú ohun tí ó lè ṣe fún ọ nígbà tí o bá jẹ́ ọmọ rẹ̀. Bíbélì kíkà tán ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún yìí, ka ìwé àwọn onídàájọ́ orí 6, orí 7 àti orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Yin Olúwa Olódùmarè Ọba Ẹlẹ́dàá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.